Ìròyìn lágbo àwọn amúlùúdùn. Lánàá òde yìí ni ọ̀kan lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí tí a mọ̀ sí Ọmọlára Awẹ́ ṣe ìṣílójú àwọn orin tuntun. Eléyìí jẹ́ ìgbà kẹta tí arábìnrin yìí máa ṣe irú rẹ̀, ó sì mú àwọn orin àdákan tuntun wá fún ìgbádùn àwọn ará ìlú. Olùjábọ̀ ìròyìn wa Rachel Roberts ó wà níbẹ̀ láti jábọ̀ ìròyìn ọ̀hún.
Orin jẹ́ ohun tí a fi ń mú ìlú dùn, tí a fi ń pa ìrònú rẹ́. A máa ń fi orin dá ara wa lára yá. A tún máa ń lò ó nígbà tí a bá fẹ́ ṣe ìnáwó. A máa ń fi orin pa ìrònú rẹ́. A máa ń fi mú orí ara ẹni wú. Bẹ́ẹ̀ ni a máa ń kọ ní ìgbà ìbànújẹ́ tàbí nígbà tí inú wa bá ń dùn. Oríṣiríṣi orin fún oríṣiríṣi ìlù ni ó wà. Èyí ni arábìnrin Ọmọlára Awẹ́ rí tí ó fi ṣe ìṣílójú àwo orin tuntun. Èyí jẹ́ orin ẹ̀mí tí ó ní oríṣi orin méje nínú tí a ṣe jáde. Ìṣílójú àwo yìí wáyé ní ilé ìjọsìn kan ní ìlú Oǹdó. Èyí bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn orin inú ìwé èyí tí a mọ̀ sí hymns táwọn ènìyàn jó tí wọ́n yọ̀ tí inú wọn sì dùn. Arábìnrin Awẹ́ sì tún fi orin ọpẹ́ dá àwọn ènìyàn nínú dùn fún ìgbà díẹ̀ tí ó sì mú kí àwọn ènìyàn jó pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Àwọn ènìyàn pàtàkì, pàápàá àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ènìyàn jàǹkànjàǹkàn, wọ́n wá sí ibi ìṣílójú àwo tuntun náà. Díẹ̀ nínú àwọn tí ó wá sí ibi ètò náà rí wí nípa olórin yìí.
Ìgbà tẹ́mi mọ̀, mo mọ̀ ọ́ kí n tó fẹ́ orin náà, mo mọ̀ pé ó ń kọ. Ìgbà tó dẹ̀ ti ta ti fẹ́ra náà, ó ń kọrin ẹ̀, kò bá ń forin ṣeré. Ìgbà míì gan challenges wà, ṣe mọ̀, but then ó ṣáà mọ̀ pé orin ẹ̀ náà ni. Kò dẹ́ ṣe pé ó kàn édé kọrin ẹ̀mí, mọ̀ pé ó ń kọrin ẹ̀ láti inú ẹ̀mí ni. Kò ṣe pé tó kàn édé jí tó kàn édé ń kọrin, but bẹ́ẹ̀ mi bá ṣe darí ẹ̀ ló ṣe ń ṣe.
Mo gbádùn bí Ọmọlára ṣe ń kí Ọlọ́run. Kò sígbà tó ń kí Ọlọ́run tí mi kì í rí Ọlọ́run nínú ìgúnwà ẹ̀, tí mi kì í rí Ọlọ́run níbi tó gún wá sí ní lórí ìtẹ́. So mo rí i pé ẹni tí ń kọrin ẹ̀mí gidi ni wọ́n.
Gbogbo ẹ̀ ló unique. Kò sí èyí tí mo lè sọ pé mo compose. Mo sùn ni mo gbọ́ gbogbo ẹ̀. So mo mọ̀ pé gbogbo ẹ̀ ló ní nǹkan kan pàtàkì. Tí n bá gbọ́ kan, á dùn mọ́ mi. Tí n bá tún gbọ́ kejì, á dùn mọ́ mi. So kò sí kankan tí ó jẹ́ bóyá best fún mi bẹ́ẹ̀.
Àwọn ènìyàn pàápàá kọ́ bí a ti ń lo orin àti ipa tí orin kíkọ kó nínú ayé wa. Bẹ́ẹ̀ ni àwọn àlejò náà fún olórin Ọmọlára Awẹ́ ní àwọn àmọ̀ràn díẹ̀.
Àmọ́ tí máa fún ni pé kó má join group àwọn tó ń pera wọn ní gospel artist, kó dúró pẹ̀lú Ọlọ́run, kó jẹ́ kó lọ́ọ́ máa inspire gbogbo gbà. So àmọ́ tí mo lè fún nìyẹn.
Ọ̀ràn tí mo ní fún ìyá wa tó ń ṣe orin ni pé mo gbà ní àdúrà ní àkọ́kọ́ pé ẹ̀mí ìgbéraga kò ní wọnú ayé wọn, nítorí téèyàn ò bá ti ní ìgbéraga, á lè sin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ.
Arábìnrin Ọmọlára Awẹ́ náà sì fi àkókò yìí gba àwọn tí ó ń fẹ́ ṣe irú àṣeyẹ bẹ́ẹ̀ ní àmọ̀ràn.
Wọ́n kún fún àdúrà, kán súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń báyàn ṣe o, kò ń ṣe èèyàn. Tó bá ti jẹ́ pé Ọlọ́run ló pè wọ́n, á gbé orúkọ ara ẹ̀ ga nínú ayé wọn. Ó dá mi lójú bẹ́ẹ̀. So wọn ò ní wo ti báwọn ayé ṣe ń ṣe, kán ṣàdúró mọ́tò Ọlọ́run, ògo Ọlọ́run á dẹ̀ bú jáde. Àmọ̀ràn mi ni pé ká dúró ti Jésù títí ká fi lè ṣe débi èrè. Ìyẹn ní pàtàkì, ká lè kọrin lọ́run, oore ọ̀fẹ́ láti kọrin lọ́run. Mo gbàdúrà pé gbogbo àwa lórin ẹ̀mí pátá ní gbogbo àgbáyé, Jésù á fi fún wa.
Lópin ohun gbogbo, àwọn ènìyàn fi ijó àti ayọ̀ jọ́sìn. Rachel Roberts ló ń jábọ̀ fún Kaftan TV Yorùbá.